Ẹ dákun, gbogbo àwa tá a bá ń ṣe wáàsí, ẹ jẹ́ ká máa ṣọ́ ahọ́n wa púpọ̀. So ẹ jẹ́ máa ṣọ́ ahọ́n wa. Ọ̀rọ̀ lórí pé á gbogbo ẹ̀yin tẹ́ kírun lóòjọ́ Sunday ńlọrin, ṣé irun lẹ kírun ìkíkùkí lẹ kí, ọ̀rọ̀ yẹn pọ̀ jù fún ẹni tó sọ. So a ti ń ṣe agbára láti meet ẹni náà, ó láti tender apology, torí pé ó bá ọlọ́lá ọba ìlú Ìlọrin wí, ó bá gbogbo ìmọ̀ọ́mọ́ àgbà wí, ó bá mọ̀ọ́mọ̀lẹ́ wí, ó bá gbogbo àwọn àyímọ̀ àtàwọn ulama alkiram fi hadhihi albalda, ó bá wọn wí. So gbogbo àtàbà pa.
Ṣe lè sọ òótọ́ ọ̀rọ̀?
Ṣé lè sọ òótọ́ ọ̀rọ̀? Ìbéèrè náà ni wípé ṣé lè sọ òótọ́ ọ̀rọ̀?
Ẹ lè sọ ojú abẹ́kò?
Ṣé lè sọ ojú abẹ́kòó?
Ẹ kàn ń wéṣọ owó mọ́tò ni.
رابطة العلماء لحماية التراث الإلوري الإسلامي, jama tí mójútó ètò ogun tí ń jẹ́ aláàfáà mùsùlùmí tí ń bẹ ní Ìlọrin láti ṣàmójútó ogún Ìlọrin tí ogun àjọ jẹ, ọlọ́mọdé gbogbo náà bàjẹ́, lábẹ́ alága wa Alhaj Yusuf Murtada ọlọ́pọ̀ ẹwà. Ìjọ̀kọ́ yìí kó gbogbo tí ń jẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà nínú aláàfáà Ìlọrin sínú, Àdàbíyà, Mọ̀rìkàzí, Zùmùrà, Agbárígbìlómà, wọn náà gba àwọn ẹgbẹ́ Islam bíi Jamaatu Nasrul Islam ní Council of Muslim Organization ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìjòkó wa lónìí òun ni lórí gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ nílùú, pàtàkì lọ lórí social media, bí àwọn àfáà wa ti ń ṣe ògbó oríṣiríṣi kan bẹ́ẹ̀ tí ń jẹ́ àbùkù tàbí ẹ̀yẹ fún Islam àti fún ìlú yìí ní àpapọ̀. Ìdásí rọ́bítọ̀ lórí ẹ̀ òun ni gbogbo ayé fẹ́ gbọ́ ní òní. Lábẹ́rẹ́ látọ̀dọ̀ àlùfáà wa Alhaj Isa Nuh Àbá, ok, látọ̀dọ̀ àlùfáà wa Sheikh Abdulrahman Abu Yasin tí wọ́n jẹ́ aṣojú jàmáà wa tí ń jẹ́ Zumratu Salihin fún ọba wa gbà àgbárígòdòmọ̀, àwọn náà ń sojú gbogbo tí ń jọmọ kí àgbárígòdòmọ̀ níjòkó yìí. Afáwa wọ́n láti fàjọ mashkura.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اللهم صل صلاة محسنة على سيد المحسنين. A kí gbogbo Ìlọrin lápapọ̀, a sì kí gbogbo ẹni tí ń wò wá lápapọ̀. Ọ̀rọ̀ tí Rabitatul Ulama tí wọ́n pe àkíyèsí gbogbo wa sí ni pé ẹ dákun, gbogbo àwa tá a jẹ́ Ìlọrin, tá a jẹ́ ọmọ bíbí Ìlọrin, àbá ajá àdúgbò wa nílọrin, ẹ jẹ́ á rántí bí Ìlọrin ṣe wà lánàá. Social media, ká má fi ba Ìlọrin jẹ́. Gbogbo ń tá a bá rí tí ò tẹ́ wa lọ́rùn àbí tí ó dùn mọ́ wa, ẹ jẹ́ á rántí àwọn bàbá tán ṣẹ̀ wálẹ̀ nílùú yìí lánàá yìí pé àtúnṣe ni wọ́n fi ìmọ̀ tí wọ́n ní ni wọ́n fi ṣe. Ẹ má jáwa tá a jẹ́ ọ̀dọ́ nísìnyí tá à ń bọ̀ ká fi social media yìí ba ọ̀la Ìlọrin jẹ́, ká lè bá àmọ́ tá a jíṣẹ́ fún àwọn bàbá wa lọ́la. Ẹ dákun, apẹ̀tù sí gbogbo ẹ tí ń lò, ẹ jẹ́ á máa lò ó lọ́nà tí ó rọrùn tí ó sì dáa. À ń bú ẹnìkan, à ń ṣépè lẹ́nìkan, ẹ dákun, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ká wọ ọlá àwọn bàbá wa tí wọ́n tẹ̀lú yìí tí ń jẹ́ Ṣéwù Álímì, Ṣéwù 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 Ọ̀làwìyá Sìmọ́kà nínú nọ́ọ̀sì.
Alhamdulilayi rabbil alamin. Adúpẹ́ fún àfa wa lórúkọ bàbá àgbàdùdọ̀ àti ogun tí ń jẹ́ ọmọ kéwù wọn. A bọ̀ sọ́dọ̀ àfa wa Sheikh Alhaji Isa Nuhu Abbas, àwọn náà sẹ́yìn ní current president Aladabiyatul Kamaliya oníwàásù àgbáyé. Àwọn wàá sọ̀rọ̀ lórúkọ gbogbo tí ń jẹ́ àdàbíyà lápapọ̀. Àfa wa, tafaddal mashkura.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sallam. Amin. Àdá ọpẹ́ fún Ọlọ́run. Ní kí àwọn ìbẹ̀rẹ̀ ibẹ̀ láyé ní sàgbà ọpẹ́ wa. Èyí tí jama wa Rabitatul Ulama ilé ìmọ̀ ẹ̀tọ́ láti lórí àjókòó fún ìsìlámì, òun náà ni pé àtúnṣe àti ìsọ̀rọ̀ wa kó jẹ́ pé ẹnu wa ṣẹyọ kan, tí ẹnu bá ti kò ó ṣẹyọ kan, àánú Ọlọ́run máa wà bẹ́ẹ̀. Ọlọ́run ṣàfihàn rẹ̀ fún wa gbé. Ìdákùn tí a fẹ́ sọ̀rọ̀ lé lérí torí kan tí jẹ́ àdàbí àmàlẹ́ àbí àdàbí àlápapọ̀, òun ni pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí social media, ìdákùn a fẹ́ kí àtakò àbí àyọnusọ àbí ìbú ẹnìkan kákọ́ máa ṣẹlẹ̀ láàrin ara wa, pàápàá jùlọ wa tá a jẹ́ ọ̀dọ́ àfáà nílọrin la wà ní ìlú mìíràn la wà tá à ń gbé ni. Ìdákùn, ẹ jẹ́ kí a máa mọ tábà máa wí, a sì máa mọ tábà máa sọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní dáa máa yẹ̀rí ibùkà ìlà máa láyẹ̀rí ibùkà, tí ọba ti mọ̀ ń parí tójú rẹ̀ ò tó, má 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 sọ, má sì má wí, má sì má gbọ́. Wọ́n ní má nàkálà ilé ká lókìlà mẹ́ta ẹni bá gbọ́dọ̀ wá bọ̀ yóò gbé látọ̀dọ̀ tiẹ̀ náà. So gbogbo abala mọ̀ sọ̀rọ̀ bá a ṣe gbọ́rọ̀ sí, bá a ṣe mọ̀rọ̀ sọ sí, mọ̀ wípé wọ́n bá ṣe mọ̀ sọ sí, mọ̀ gbọ́ mọ̀ gbọ́ náà tún bẹ tó máa gbọ́ jọ lọ. Ìdákùtọ̀ lọ afọlá bàbá wa àfáàgbà nílọrin Sheikh Alimi, àfi bẹ gbogbo wa.
Gbogbo wa ọmọ ìyá kan ni wá, mùsùlùmí ni wá, Ìlọrin nìkan náà ni wá. Ọ̀rọ̀ wa, ẹ jẹ́ kó máa wà lójú kan. Ẹ dákun, ẹ má jà máa àtakò ara wa. Ọlọ́run bá yóò ṣàánú wa. Gbogbo àwọn bàbá àbá tó ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, yóò ṣèjọ wọn lẹ́yọ̀ kan, yóò fọ àwọn náà lè pa àwọn ìgbà tó wáyá sọ́dọ̀ àná bí ìkànnì.
Ìlọsà dúpẹ́ fún àfọ àwa ló kọ gbogbo tí ń jẹ́ àdàbíyà. Ní báyìí a máa lọ sọ́dọ̀ Sayyida Sheikh Alhaji Abdul Fattah Arówólò Magaji, tí wọ́n ń jẹ́ àmírù gbogbo tí ń jẹ́ ọ̀dọ́ àfà fún Kwara State lápapọ̀. Àfà wa, bismillah.
Alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A kí bàbá wa ọba ló lọrin. Bàbá ìmáàmù àgbà, ìmáàmù àlẹ, bàbá wa jẹ́nẹ́sì, bàbá ìmáàmù Gàmbàrí, àánú Ọlọ́run kò máa bá wọn. Níṣẹ́jú kan sí méjì, gbogbo tí àwọn àlùfáà wa ti sọ òun náà làwọn ló fẹnu bà pé àtèmi àtiwọ́ tí a jọ jẹ́ ọ̀dọ́ n kò ságbàlagbà náà àwọn tẹ́ ń ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ ká lo ọ̀dọ́ wa, ká lò dáadáa torí lọ́la tàbádàgbà kò sí nǹkan tẹ́nì kankan ṣe tí ò ní ní àbọ̀. Ìlú ìyá àwọn kan ní wọ́n ṣe wàhálà ìlú ní fi rí bó ṣe rí. Tí ìlú wa náà bá wá ń da ogbè ẹrú báyìí, tó bá dé lọ́la, bó lọ́la ó ṣe rí. Mọ̀jà ṣe tó fi padà máa wá sọ pé àá ẹ̀yin lẹ bàlú yìí jẹ́. Tó o bá rí tó ṣe sì má bàa jẹ́ nínú ọ̀rọ̀, má bàa jẹ́ nínú pé ìfẹ́ ẹnìkan, má bàa jẹ́ nínú pé ìbínú ẹnìkan, má bàa jẹ́ nínú pé ẹnìkan ṣẹ̀mí. Pé ìlú tá a wà yìí, ìlú àdúgbò kan náà ni. Àdúgbò tá a wà yìí, ibẹ̀ wọ́n ti bí ìyá tèmi. Bàbá dájú kú ti mí, àwọn ní ìyá mi. Sọ̀tà bá tó dé kùntù, ibẹ̀ wọ́n ti bí bàbá mi. Bàbá wa lágbàjì ibì kan náà ni. Gbogbo wa ti wá ó kù. Tábà tó wá da pé a ti dára wa rú, tá a ti bà gbogbo nǹkan jẹ́, kó láti padà fẹ́ máa ṣe lọ́la. Ẹ dákun nítorí Ọlọ́run. Ẹ má wàá já bàbá ọba lọ́rùn ló jẹ́ má. Wọ́n ti dàgbà. Gbogbo tó yẹ kó máa rí nísìsiyìí dùnú ni. Wọ́n pé jojúmọ́ jojúmọ́ kó máa rí bànújẹ́ bá ní àwa náà padà dàgbà o. Ọlọ́run níbẹ̀ nìkan kan wá ló jẹ́. Assalamu alaikum warahmatullahi.
Adúpẹ́ fún àfà wa àgbà Sheikh Abdul Fattah ọ̀gbọ́n tí ń jẹ́ Majlisu Shabab Ulama, ìjókòó ogun tí ń jẹ́ ọ̀dọ́ àfà tí ń bẹ ńlọrin. Gẹ́gẹ́ náà sì sọ pé àwọn ọ̀dọ́ náà ní í ṣe tọ́pọ̀ nú ọ̀rọ̀ yìí, ọlọ́mọṣà gbogbo wa ní sùúrù. A máa lọ́dọ̀ ọba wa alágbàjì, àfà wa Sayyid Sheikh Alhaji Imam Sulaiman Al-Argbaji, ló kọ́ ogun tí ń jẹ́ Zumratul Mu'minin Makondoro lápapọ̀. Lẹ́yìn bá ti rí ẹ̀yìn àdírẹ́sì wà lára yín, Allah tafaddal mashkura.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Títí kọ́kọ́ bí ọ̀rọ̀ mi gba bàbá bàbá nínú rọ́bìtọ̀ ọlọ́njẹ́ mi yóò gbọ̀n wọn. Ó bá mi kankan ṣe ẹ̀mí àlùbáríkọ́lá mi lọ́dọ̀ Ọlọ́run. Ìmọ̀ràn tèmi tí àwọn àgbàlagbà fi rán mi pé kí n jíṣẹ́ fún gbogbo àwọn tá a jẹ́ ọ̀dọ́ àfáà nílùú Ìlọrin. Òun ni wípé ilal ma'i yas'ab ma yaghuzzu bi luqmatin ila ayna yashab ma yaghuzzu bima. Ẹni tí ata bá pa lórí àbí tó kéré bá pa lórí, wọ́n ní ẹ lọ mú mi, ẹ fomi tì í lọ. Ẹni tí gbogbo bá há lọ́rùn, wọ́n ní ẹ fomi tì í lọ. Gbogbo ìlú ayé ni wọ́n sọ Ìlọrin di kíbla níbi ní Ọlọ́run lọ́dọ̀ àti wá padà fẹ́ jẹ́ káyé máa wá rí wa nílùú àbí kò sọ́lọ́run lọ́dọ̀ wa mọ́ níbi àti máa fẹ́ mọ́ ṣáàtà ara wa. Gbogbo àwọn àfa gbàgbàgbà nílùú Ìlọrin táwọn èèyàn ń karama wọn tí wọ́n ń bà jálà wọn, àwọn ọmọ kéékèèké tájọ ọmọ kéékèèké ẹnu bá ti ní fóònù lọ́wọ́ á sì máa járáǹkì wọn lójú àwọn èèyàn. Ẹ dákun torí tọ́lọ́hún, bàbá wa ló lọ nínú odò pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ dákun nítorí tọ́lọ́hún, afànà Muhammad bẹ̀ wá, ẹ dákun, ẹ má ṣàjẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nítorí kálukú bá rí lára ara wọn á lè wà kódà ọmọ ìyá kan náà tọ́jú jọ bí wọn, ìbejì ń jà, ìbejì tọ́jú bíra wọn, wọn ó jà. Tábà ti rí kíní kan tó ń jọ jẹ́ ìkùnsínú láàrin ara wa, tá a bá lè pera wa, ẹja pé àwọn tí wọ́n jọ ní wá kí wọ́n pè wá sákìyèsí, kí wọ́n yanjú ọ̀rọ̀ náà. Dákun, ọlọ́mọṣà kọ́ ní kálukú wa máa ṣe wọn lé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ìlú Ìlọrin Ọlọ́run ní yóò bàjẹ́. Bàbá bàbá ìlú Ìlọrin, Ọlọ́run bàbá fọláyà balẹ̀. Bàbá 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 nínú rọ́bìtọ̀, bàbá wa chief imam, Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọ́n gbọ́. Bàbá láàbá kéékèèké náà tá a ṣe ń bẹ̀rẹ̀ jára náà rántí pé àwa náà ń ṣiṣẹ́ ọ̀la kalẹ̀ ní ọ̀la táwọn bàbá yẹn la fẹ́ máa bà wọ́n nú jẹ́ lójú ayé wọn yìí. Onídàákáwa náà wá ṣiṣẹ́ kalẹ̀ fáwọn ọmọ táwọn náà ó dé lọ́la tí wọ́n bá wọn náà nú jẹ́. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Àdúgbò fún àfọwà ló bàbá wa àgbàlagbàjì àti gbogbo tí ń jẹ́ mọ̀kúndùrú àgbáyé, ọlọ́mọba san yín lẹ́san rẹ̀. Ní báyìí à ń lọ sọ́dọ̀ àfọwà Sayyid Hajj Abdullah Ibrahim tí wọ́n ń sojú gbogbo tí ń jẹ́ Jama'atu Nasrul Islam lápapọ̀. Jama'atu Nasrul Islam yìí ni ẹgbẹ́ kan tí ó kó gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ Islam sínú. Táwọn bá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ lóko gbogbo tí ń jẹ́ ẹgbẹ́ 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 MSS ní nǹkan kan ní gbogbo sáà ń jẹ́gbẹ́ ni wọ́n fi bá wa sọ̀rọ̀. Ọlọ́mọsàjì ká sórí eré ọ̀rọ̀ náà. Bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ Jama'atu Nasrul Islam Nítorí pé òun lẹgbẹ́ gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà nínú ẹ̀ náà la fi ń pera wa sí àkíyèsí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tá a wà lórí social media, tó pé n tá à ń gbé jáde, n tá à ń sọ láti fi dá wàhálà sílẹ̀ nínú ìlú. Eléyìí tó pé lórúkọ àwọn àgbàlagbà wọn ní ká jẹ́ ká ẹ mọ̀ pé òfin ń bẹ tó dènà àti máa sọ ohun tí ò bá tọ́, ohun tí ò yẹ láwùjọ, pàápàá jùlọ nínú ìlú tí a wà, tó pé àwọn àgbàlagbà ìka dáadáa ni wọ́n fi gbé ìlú kalẹ̀, tó pé àlùbáríkà àwọn náà la sì ń jẹ. Torí náà ká ṣọ́ra nípa pé a máa gbégbèkúgbè lórí social media tí à ń gbé káàkiri ní fóònù wa. Torí náà kí Ọlọ́run bá kí ó sì àmúná wa. Subhana rabbika
Rabbil izzati amma yasifun. Assalamu ala mursalin, alhamdulillah. Náà láti gbọ́ òun ló kọ Jama'atu Nasrul Islam, wọ́n jẹ́ kó yé wa pé òfin bẹ o. Bóyá ọ̀pọ̀lọpọ̀ tó ń lo social media, bóyá ọmọ kófin kan bẹ tó dé ọ, ọba sọ̀rọ̀ sọ tó fi bá gbé ọ, àtọwọ́fọwọ́ ara rẹ ni o. Ní báyìí, à ń lọ́dọ̀ jama wa CMO, Committee Council of Muslim Organization. Afáwa tí wọ́n bá sọ̀rọ̀ lórúkọ CMO, àwọn náà ní PR ogun tí Council Ulama lábẹ́ bàbá lọ́rin, Alhaji wa Sheikh Hamzat Babatunde Yusuf. Bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn kọ̀ọ̀rọ̀ mílá kan kí àbọ̀ ọba ìlú Ìlọrin, ṣéèrò ṣéèrò ṣéèrò, wallahu yasimuka minan nas. Àwọn bàbá ìmọ̀mọ́ àgbà ọ̀nà jàrí wọn pẹ́, bàmọ́ mọ̀lẹ́ mọ́mú gàmbàdà jáná sáfara bà náà ayé ọ̀rọ̀ wọn ọlọ́mọdé dojúrú. Báwọn aṣíwájú mi ṣe sọ lórí ọ̀rọ̀ tí ẹ wò wá sí báyìí, gbogbo àwọn àfà, gbogbo àwọn àfà tí Ọlọ́run ní ẹ̀ ń lo kíní atẹ́kùn tí a gbé lọ́wọ́ wòye, ẹ dákun, Ìlọrin jẹ́rin, Ìlọrin jẹ́ẹ̀ta, Ìlọrin àná, Ìlọrin òní, bóun ní Ìlọrin sì fẹ́ rí lọ́la fún wa. Àwọn bàbá ìmáàmù àgbà, bàbá bàbá ló lọrin, ipò táwọn bá wà ní sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ yẹ kó máa wà. Ìwò tí à ń wo kíní wọ̀nyí ń jẹ́ ìbànújẹ́ díẹ̀díẹ̀ fún kọ̀ọ̀kan wọn àtàwọn àbá àgbàlagbà ta ní nílọrin tí wọn ò sì gbọ́njú bá kíní yìí báyìí, àwọn náà tá a jọ mọ wọn àgbọ́njú bá báyìí. Ara gbogbo ẹ̀yin ọ̀dọ́ àfà tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ wọ̀nyí, ẹ dákun, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, ẹ̀bẹ̀ la bẹ̀ yín, Ìlọrin tó wà bàjẹ́ kò sì ní bàjẹ́ lẹ́yìn náà bá dẹ́kun àwọn àgbàlagbà, torí tá a bá ti dùn àwọn bàbá wọ̀nyí nú, kí làwọn náà fẹ́ dé bá lọ́la? Àbí Ọlọ́run ìlú ọlọ́mọdé ó bàjẹ́ àtayọ̀ mọ̀lẹ́kẹ̀ àmọ́ ti àsáwọ̀ àsálà ni wọ́n pè lọ́rin ọlọ́mọtò àṣepa ní wọ́n tó àgbógun tira wa mọ́ o. Ọlọ́mọsá àṣìá pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ́lù alánàbí yẹlẹ kẹrẹ́.
Sallallahu alayhi wa sallam. A dúpẹ́ fún àfáwà tí wọ́n sọ̀rọ̀ lórúkọ Council of Muslim Organization. Ní báyìí, à ń pàdé lọ́dọ̀ alága gbogbo tí jẹ́ Rabitatul Ulama lápapọ̀, èyí òun tí ń jẹ́ League of Scholars Protecting Ìlọrin Islamic Heritage lábẹ́ Council of Ulama Ìlọrin. Iná láti operate. Àwa ni ọmọ aránṣẹ́ Council of Ulama Ìlọrin. Alága gbogbo wa, àwọn ni afẹ́dọ̀rọ̀ padà sí ọ̀dọ̀ wọn tí wọ́n di méjì lónìí. Wọ́n máa sọ̀rọ̀ lórúkọ gbogbo tí ń jẹ́ Markazi lápapọ̀.
Àkókò ìgbìmọ̀ wa. Ìbéèrè ni màá fi wọlé ṣe kárí.
Ẹ̀kúnmọ́lá.
Ẹlẹ́kọ̀ọ́ kan ní àmọ́mù tẹ́jírí sẹ́fì nátúná Ìlọrin. Àmọ́mù tẹ́jírí sẹ́fì nátúná Ìlọrin. Ọkọ̀ ojú omi tí gbogbo tí ń jẹ́ Ìlọrin wa sáà ń lọ́wájú ni. Am ilẹ̀ wàráhì tẹ́jírí sẹ́fì nátúná. Àbí ọkọ̀ ojú omi wa ti pajúdà, ó ti wá padà síbi títí ń bọ̀ wá.
Bẹ́ẹ̀ kò tẹ̀ láǹfààní àti pàjúdà ní wọ́n á fàásì.
So tá bá wo kinní yìí, a rí i pé ẹnu ìgbà tá a dáyé bá ṣe bá lọ́rùn kọ́ yìí, wọ́n á dàbí ẹni pé torí tiwa làwọn èèbó fi discover social media. Wọ́n á dàbí ẹni pé gbogbo ìlú náà ní terminology kọ̀ọ̀kan, bàtí Ìlọrin ló ní ládàbí. Wọ́n á dàbí pé kò sí ládàbí. Lárúbá ń pè kinní kan ní kíàm, òyìnbó ń pè ní value. Ìlọrin ní value tiẹ̀, ó ní kíyàmù tiẹ̀, kò jọ ẹnì kankan. Gbogbo bó ti wù kó rí, kó bá èèyàn lè kéwú kó yẹ pé ọdún kan ló fi sínú rẹ, Ọlọ́run wá ní kí mọ̀ tiẹ̀ jù ọ lọ. Àfa àfa náà ló máa gbé, ó sì máa fún lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àfa mi àfa mi náà ni láti kò fẹ́ sí yẹn mọ́ nísìnyí. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi ni pé mo fẹ́ rọ gbogbo àwa tá à ń lo social media, ẹ dákun, ẹwà tí ń bẹnu Islam ní ẹ jẹ́ káwọn èèyàn máa mọ̀. Ẹ má jẹ́ kó já sí pé gbogbo ìgbà la máa wá tẹ́ra wa sórí afẹ́fẹ́ tá máa sọ àléébù wa, á máa sọ àléébù àwọn àfáà tán kọ́ wa ń kéwú.
Ó fi wá dórí pé àwọn bàbá wa, ìdílé wa, àlébù yìí ń lé bàbá àwọn tán ti lọ tó ń bẹnu sàárè, ń bá àwọn tán bẹ láyé. Ìbéèrè ni pé ǹjẹ́ àwọn tí wọ́n ṣe mùsùlùmí náwọn tán jẹ́ oníṣẹ̀ṣe àbáwọn tán jẹ́ Christian, báwa ṣe ń ṣe iṣẹ́ bẹ́ẹ̀ náà ń ṣe?
Wọ́n tàbùkù àwọn fáwọn.
Tán tàbùkù ara wọn lórí social media.
Aṣíwájú wọn.
Gbogbo bó ti wù kó rí, tí àsìgbọ́ bá wáyé, kò lè sí ká má máa bẹ kó má sí àsìgbọ́, kò lè sí kó má sí àsìwí tó bá wáyé. Ká gbà pé a ní value. Ara value wa ni pé a ní àwọn aláṣẹ fi sùn. Gbogbo Council of Ulama látòkè kanlẹ̀, kò sí ẹnìkan tí wọ́n rí tí wọ́n sọ pé ta ni àwọn eléyìí. At least Council of Ulama ní grand card tá ti retire bíi mẹ́rin àbí márùn-ún. A ní àwọn tá ti ṣe president IEDPU, a ní bíi mẹ́rin nú tá ti retire. So kó tó a kan gbogbo àwọn àyímọ̀, àwọn professors, at least a ní bíi mẹ́rin márùn-ún nínú àwọn ọlọ́ra ọba ló lọ́rin wọn ṣàdédé gbé bẹ̀rẹ̀ kalẹ̀. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ó ti kó wo kó tó kó fúyẹ́ tó, ẹja wàrà wa lábẹ́lẹ̀, ká lọ fẹjọ́ sùn àwọn àgbàlagbà yẹn, kán sì parí ẹ̀. Kọ́lá kò ní ìdí ká máa record ẹ̀ nígbà tí tó bá ń parí ẹ̀. So ìyẹn ó bá mu ju wípé lágbájá ranjú mọ́ mi, ha, èmi náà ranjú mọ́ ìwọ wa ní mọ kò ní mọ ní ranjú mọ́ ọ, wà fi ahọ́n ó fi tẹ̀lé tiẹ̀. Ẹ rí i pé lórí eléyìí náà, ọlọ́lọ́ba ló lọ́rọ́ ọlọ́mọṣẹ́jì kárí wọn pé náà fi rán wa ń ṣe pé ká pé gbogbo àwọn àfa láàrin ìgbà kan sí Old Mosque, Central Mosque nídìí àpẹ́. Ọlọ́run sì ní kí amúṣẹ gbogbo àwọn tá a pè náà fẹ́ wá tán, tó ń kálukú sí gbà pé wọ́n ṣe yàrá yà àdúrà fún ọlọ́lọ́ba ló lọrin pẹ̀lú ìjókòó yẹn, torí pé àrò ìpérò ẹ̀ wáyé rí Ìlọrin, tó ń kálukú sí ìgbà ìpè tọ̀ látẹnu tòní, kò ní sí pé à ń búra wa, à ń fi àlébù wa hàn káàkiri. So a fẹ́ fi àkókò yìí rọ̀ wá ìpè ká dákun torí tọlọ́hun, gbogbo ẹni tó bá ṣe tó kù díẹ̀ káàtó, kódà bá lè sọ lọ sọ́dọ̀ àwọn àgbàlagbà, ẹ wá sọ́dọ̀ àwọn rábítà yìí, bá lè wá sọ́dọ̀ àwọn rábítà, àwọn májílù shabab wọ́n wà ń bẹ̀, àwọn mọ̀ bí wọ́n ṣe gbé ipe ṣé rábítà lágbè lọ ni àbí Council of Ulama. So kí fáwọn àtàìsàn kankan, ká má torí pé mo nífẹ̀ẹ́ ẹnìkan àbí torí pé mo ń bínú ẹnìkan ká máa bà nǹkan jẹ́. Ọlọ́run bá yóò ṣàlékún mọ̀nà gbogbo wa. So níkànnì ọ̀rọ̀ mi, ẹ dákun, gbogbo àwa tá a bá ń ṣe wá àṣẹ, ẹ jẹ́ ká máa ṣọ́ ahọ́n wa púpọ̀. So ẹ jẹ́ máa ṣọ́ ahọ́n wa. Ọ̀rọ̀ lórí pé gbogbo ẹ̀yin tẹ́ kírun lóòjọ́ Sunday ńlọrin, ṣé irun lẹ kírun, ìkíkù kílẹ̀ kí ọ̀rọ̀ yẹn pọ̀ jù fún ẹni tó sọ. So a ti ń ṣe agbára láti meet ẹni náà, ó láti tender apology, torí pé ó bá ọlọ́lá ọba ìlú Ìlọrin wí, ó bá gbogbo ìmọ̀ọ́mọ́ àgbà wí, ó bá mọ̀ọ́mọ̀lẹ́ wí, ó bá gbogbo àwọn àyímọ̀ àtàwọn ulama alkiram fi hadhihi albalda, ó bá wọn wí. So gbogbo bàtà bá parí iṣẹ́ lórí ẹ̀, ẹ máa jẹ́ kí ẹ máa gbọ́. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam.
Níbí ni ìparí ọ̀rọ̀ wa ló kọ Rabitatul Ulama'i Turasi Ìlọrin Lihimayati Turasi Ìlọrin al-Islami, League of Scholars Protecting Ìlọrin Islamic Heritage. Ìdúró wa lélẹ́yìí, kí gbogbo kálukú tí ń gbọ́ wa ní gbogbo àgbáyé ká mọ̀ wípé sùúrù ọ̀tọ̀ gbogbo wa. Níparí, ká rántí pé òfin wà o, gẹ́gẹ́ bí tí afáwọn aláṣẹ yẹn wí, òfin wà o, òfin lè gbéyàn ní ìgbàkúgbà. Ká sì mọ̀ rántí pé value Ìlọrin, ká má jẹ́ ọ̀tọ̀ wa bàjẹ́. Fasubhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi.